Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, ibikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàsán, nítorí pé etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tí ẹ fi rí wa náà kò tún ní fọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ mọ̀ pé àwọn wèrè oníṣàríà law yìí, wọn ò fẹ́ dẹ́kun ìwà wèrè wọn? Bẹ́ẹ̀ ni, wọn ò fẹ́ dẹ́kun ìwà wèrè wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Ṣèyí Mákindé ti bínú, kódà ó ti yarí mọ́ wọn lọ́wọ́ o lórí ọ̀rọ̀ Sharia law. Ó ti yarí mọ́ wọn lọ́wọ́, kódà ó takú ni o, ó lóun ò ní gba ìwé òfin Sharia law tí wọ́n ń gbé bọ̀, pé òun ò ní gba òfin Sharia law èyí tí wọ́n ń gbé bọ̀, ìyẹn èyí tí àwọn Muslim, ìyẹn òfin Sharia law tí àwọn Nigeria Muslim Association èyí tí wọ́n sọ pé ń bọ̀ wá dá sílẹ̀ nílẹ̀ Yorùbá. Kódà ṣé mọ̀ pé wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ń gbé Sharia law yìí bọ̀ ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ wá mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀, orílẹ̀-èdè Ọ̀yọ́ ni o. Ìgbà tó mọ̀ pé Ọ̀yọ́ ní ìlú tó tóbi jù ní gbogbo ilẹ̀ Yorùbá, ibẹ̀ ló ti wá gbé bọ́ wá, ibẹ̀ ló wá fẹ́ sórí ẹ̀ka. Nílùú Ìbàdàn ni wọ́n fẹ́ sórí ẹ̀ka. Bí Ṣèyí Mákindé ṣe yarí mọ́ wọn lọ́wọ́ nìyẹn o. Ó yarí mọ́ àwọn àjọ Muslim Association of Nigeria, ó yarí mọ́ wọn lọ́wọ́ ni pé sẹ́ẹ̀ kò ń ṣe lórílẹ̀ bàbá mi lẹ́ẹ̀ ti sọ pé ẹ̀ ń lo òfin Sharia law, nítorí àwa ò fẹ́ Sharia law. Ẹ di òfin yín mú, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí Sharia law yẹn, ìyẹn fún àwọn Muslim nìkan. Ìyẹn tó túmọ̀ sí pé ìlú yín tẹ́ bá máa ṣe Sharia law, ẹ bọ́ sí Saudi àbí ẹ gbalẹ̀ Fúlàní lọ kẹ́ ẹ lọ máa ṣe Sharia law, ẹ má gbé wá sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, ó jẹ́ kó yé wọn ni pé kódà Ṣèyí Mákindé tún fi jẹ́ kó yé wọn, ó rán ó gbé wọn débẹ̀ tán, ó jẹ́ ó yé wọn pé ẹ wá, nígbà tí máa bọ́ sórí àga ìjọba yìí, tí máa ṣètò ìjọba, tí máa wọ ọ́fíìsì, wọn ò fi òfin Sharia law, wọn ò fi búra fún mi wọlé o. Kò dẹ̀ wá lè jẹ́ lọ́sàn-án gangan lẹ máa wá gbé Sharia law wọlé. Ó níyẹn lòun ò ní bá wọn gbà, nítorí wípé òun ò gbà ti Sharia law, nítorí òfin Nàìjíríà òun ló fi ṣe ìbúra fún òun o. Wọn ò fi òfin Muslim kankan ṣe ìbúra fún òun, àti wípé pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe fún orí ìlú kan, ìlú yìí kò ṣe fún ẹ̀sìn ẹyọ kan. Bẹ́ẹ̀ ni o, nítorí àyè gbẹ́ everybody láti ṣe bó ṣe wù ú, ṣùgbọ́n ẹ má dábàá àti gbé òfin yín wá sílé mi, torí ó yà àwa gan lẹ́nu, àwa gan wà surprise wípé Ṣèyí Mákindé lè yarí mọ́ wọn lọ́wọ́ ni pé sẹ́ ẹ má dábàá àti gbé wá. Ó jẹ́wọ́ ọmọ pọ́nbélé wípé ìran Aláàfin Ọ̀yọ́, ọmọ òjò pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà, ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ gbédè. Ó jẹ́wọ́ orílẹ̀-èdè, ó jẹ́wọ́ oríkì ìlú fún wọn. Bẹ́ẹ̀ ni o, nítorí wípé wọ́n á ní ají ṣe bí Ọ̀yọ́ kan là á rí, ẹnìkan ọmọ Ọ̀yọ́ kan ò lè ṣe bíi kíni bàbá ẹnikẹ́ni, tó túmọ̀ sí wípé àwọn ò kì í ṣe gbàràdà ara tí wọ́n làwọn dá. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. So ẹ má wàá gbé òfin yín, ẹ má gbé wá sí orílẹ̀ èdè mi, ẹ má gbé wá sí ìpínlẹ̀ mi, nítorí wípé àwa ẹ̀ ṣẹrú. Bẹ́ẹ̀ ni, ó mú fún wọn wòtòwòtò, àwa ẹ̀ ṣẹrú. Ó ní ìyẹn ò kọ́ wọn, àwọn ìpínlẹ̀ míì lè gbà á, kódà wọ́n lè gbé sórí, wọ́n lè ká káṣá ìlú wọn tàbáṣà orílẹ̀-èdè wọn, ṣùgbọ́n òun o, ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ kan ò ṣe bí bàbá ẹnì kankan. Fún òun tóun, ẹ má gbé nǹkan tó jọ mọ́ Sharia law wá sí ọ̀dọ̀ òun. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Ó jẹ́wọ́ ọmọkọ ilé iná, orílẹ̀-èdè Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation is the only solution to all these problems. Yorùbá Nation la fẹ́, no going back. Muslim nìkan kọ́ ló wà lórílẹ̀ náà. Bẹ́ẹ̀ ni náà, kí wá ló dé tó fi wá ń gbé òfin Sharia law wá sí ìlú tó jẹ́ pé mẹ́ta lọ̀kan ni? Kí.
Lórí tó fi ń gbòfin Sharia law wá, tí ẹ̀ bá ṣe pé bóyá wọ́n tún fẹ́ẹ́ fi mú nǹkan kan jáde. Ìkan tiẹ̀ ló ní à Governor Ṣèyí, mo gbé fún yín o, nítorí ẹ ṣe léyìí ná. Àwa ò fẹ́ Sharia law kankan lórílẹ̀‐èdè Yorùbá. Ṣe rí, kódà Sharia law kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè Yorùbá. Ẹ lè máa gbé Sharia yín lọ sí òkè ọya lọ́hùn-ún o. Nítorí náà, àrà tó bá wù yín ní kẹ́ fi dá. Torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá sọ pé bóyá wọ́n gbé òfin Sharia law wá, ṣe bá a rí lára àpẹẹrẹ, Fúlàní mélòó ni wọ́n ti gé lápá? Bẹ́ẹ̀ ni, Fúlàní mélòó lẹ gbọ́ pé wọ́n ti gé lápá, wọ́n ti gé lẹ́sẹ̀? Wọ́n fẹ́ fi tú káàpù àwọn ọmọ Yorùbá ni wọ́n fẹ́ sọ wá, wọ́n fẹ́ ṣàfẹ́ sọ wá dábìrùn ká má lè dìde àtijà láyé. Ọ̀dẹ́ sí kò wọlé. Àwọn ọmọ Yorùbá, àwa ò fẹ́ òfin kófin, a ò fẹ́ òfin Sharia kankan ní àwùjọ wa ní ilẹ̀ Yorùbá pàápàá. Ẹ lè gbé lọ́bọ̀mí o, kò kàn wá. Ṣùgbọ́n lórílẹ̀ Yorùbá, ẹ má dábàá ẹ̀. Ṣèyí Mákindé, ó ṣe lè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. God bless you. We don't want to be sold out o. A ti fẹ́ tara wa again sí ọ̀dọ̀ àwọn Fúlàní, torí àwa yàtọ̀. We are the noble people with first university in Black Africa. So kí wá ló wá dé tó fi wá jẹ́ pé ẹni iwájú wa fẹ́ wá rẹ̀yìn? No Sharia law, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Gómìnà Ṣèyí Mákindé, eléyìí tẹ́ ẹ ṣe ló jẹ́ òun. A ò fẹ́ Sharia law lórílẹ̀‐èdè Yorùbá. Yorùbá Nation òun la fẹ́. Bẹ́ẹ̀ ni o, total no to Sharia law in Yorùbá land. Ẹ wo, ẹ kó Sharia yín lọ sí ilẹ̀ Fúlàní tàbí kẹ́ ẹ kó lọ sí ilẹ̀ Àràbù, ẹ tiẹ̀ gba Saudi lọ. Ṣùgbọ́n níbí báyìí, no Sharia law. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣe léyìí, àwa náà appreciate. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ kó máa yé wọn pé àlá ò fẹ́ òfin Sharia law, ṣùgbọ́n òmìnira wa là ń ké tantan ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa ò fẹ́ òfin kófin. Èyí tẹ́ ẹ fi fún wa lófin, ẹ fi fún wa lómìnira wa. À á mọ̀ pé ẹ ṣe nǹkan fún wa. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ yàgò èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. La fi ń sọ fún yín pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣù àtẹ́lẹsẹ̀, á sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun láò ní dé bá. La fi ń gbé yín débẹ̀ pé ó dàbọ̀.